Inú yín á dùn, ọkàn yín á balẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo wa náà láti gbọ́ pé wọ́n gbé Àgbàlá Gabriel lọ sí court lórí ọ̀rọ̀ Muyideen ní Ajígínní. Lẹ́nujọ́ mẹ́ta yìí, oríṣiríṣi awuyewuye ló ń lọ. Èmi kàn ń wo ọ̀pọ̀lọpọ̀, mo kàn ń overlook torí ṣéfù wa kó máa dùn. Èmi máa ń wo program wọn dáadáa, tó bá wà live tàbí tó bá post, máa lọ wò ó. Mo rí i pé ọ̀rọ̀ Àgbàlá Gabriel, nínú àwa tá a jọ dì í mú, tá a jọ gbé dání pé ojú ò gbọ́dọ̀ tí má ní ìnà kò gbọ́dọ̀ ṣoore ṣe ní àfàwà kó máa dùn wà, wọ́n dẹ̀ dúró tọ́ tọkàntọkàn. Wọn ò kọ́ gbogbo oríṣiríṣi àwọn challenges tí wọ́n face lórí issue yẹn. Ẹni tí mo nífẹ̀ẹ́ sí ni wọ́n tẹ́lẹ̀, but issue ọ̀rọ̀ Àgbàlá Gabriel tí wọ́n tún gbé yẹn, ó tún jẹ́ kí n nífẹ̀ẹ́ wọn sí dáadáa, ó jẹ́ kí n like wọn sí gan. Wọ́n wá dúró tán. Mo dẹ̀ máa ń sọ fún wa dáadáa, èmi mo jẹ́ nìkan tó yẹ sí pé mi ò like àtẹnumọ́. Ẹ má bínú, mi náà ń tìlàṣà àtẹnumọ́ o, ẹ má misquote mi o. Tí n bá ti lè sọ̀rọ̀ díẹ̀, ọ̀rọ̀ máa ń tètè sú mi. Kódà ìgbà mi ti máa wà lórí live tí mo ranjú, tí mo ran mú, tí n bá parí báyìí, mo kàn lè jókòó láàrin bí àmì kan bí 30 minutes tí mi ní lè ṣe anything, torí mi ò like ẹjọ́ púpọ̀. Olófin dàbí pé mò ń ṣe off and on lórí case yẹn, mi ò fi bẹ́ẹ̀ máa jáde dáadáa lórí ẹ̀. Náà awuyewuye tó wá ń lọ ní ẹnu jẹ́jọ́ mẹ́ta yìí, mo ti gbogbo ẹ̀ ń gbé lọ kóòtù, òkò gbé lọ kóòtù, gbogbo ẹ̀ láti ń rí ẹ̀ olóbáyàwó ń sùn, kò báyàwó ń sùn, gbogbo ẹ̀ là ń gbọ́. Nígbà tí mo wá rí audio kan tí wọ́n gbé jáde, tí wọ́n ní Muyideen ní pé ìyàwó ẹ̀, ó ń sọ fún ìyàwó ẹ̀ wípé mo tiẹ̀ gbọ́ ní, mo gbọ́ lọ́dọ̀ àwọn bloggers yẹn pé ó ń sọ pé ṣé àdéhùn tó wà láàrin wa nìyẹn nígbà tí mo ká ẹ pẹ̀lú Àgbàlá Gabriel. Obìnrin yẹn, tẹ́ bá gbọ́ voice note yẹn dáadáa, record yẹn, obìnrin yẹn fẹ́ gbé Muyideen ṣépè ni, ó fẹ́ gbé ṣépè báyìí, wọ́n kàn kọ́ tiẹ̀ ni, wọn record ju bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ pé Ọlọ́run má fi wá fáyé mú, èèyàn kì í gbọ́ tẹ́ni tó ń ṣọ́ ni. Àwọn tí wọ́n dẹ̀ ń para tó ń sọ, tó ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Muyideen tọ́jọ́ ń play game yẹn, àwọn tó yẹ sí pé àwọn gan fún ara wọn ò látúbọ̀tán rí ni, àwọn táyé wọn ti bàjẹ́ tí wọ́n padà sunkún kẹ́yìn ayé wọn, tó yẹ sí pé gbogbo ibi táwọn ọmọ tiwọn náà bá dé, wọn ò ní pàdé aláàánú, tó yẹ sí gbogbo ibi tọ́mọ wọn bá dé báyìí, wọn ò ní ràánú gbà. Tọ́mọ wọn bá ṣoore nínú ayé, yóò ṣoore ṣe. Táwọn gan bá ṣe oore, sán bá ṣoore nínú ayé, wọn ó ṣe oore ṣe. Kódà tọmọ wọn bá ṣèṣì gòkè, ẹni tí ó fa ọmọ wọn wálẹ̀ lójijì tọmọ wọn fi parẹ́, Ọlọ́run ó gbé tọmọ wọn. Ẹ ti mọ̀ pé àwọn ni wọ́n wà lẹ́yìn Muyideen. Bàbá mi Dìran Gentle, ẹ kújọ́ mẹ́ta sà. Ọlọ́run bá mi fi yín lọ́kàn balẹ̀ bàbá, ẹ ní dààmú lágbára Ọlọ́run, ọlá bíbí ànábì. Ẹ ti mọ̀ pé àwọn tí wọ́n ń support Muyideen, àwọn tí wọn ò látúbọ̀tán ni, àwọn tí wọn ò ṣoríire, àwọn tí wọn ò lè ṣoríire, àwọn tí wọn ò kì í ṣoríire nídìílé wọn, àwọn tó já sí pé ọmọ ológo inú ilé wọn gan wọ́n ti fọ̀tẹ̀ pa, àwọn tó jẹ́ sí wípé èèyàn tó ń ṣoríire lágbègbè wọn, wọ́n ti fẹnu bà tiẹ̀ jẹ́, because olóríire kan ò lè jó lóríire láyé kó mọ support Muyideen nìyí. Ẹnìkan ò ní jálá lùbáríkà láyé kó support Muyideen nìyí. Ẹnìkan ò ní mọ iye oríire láyé kó support Muyideen nìyí. Ẹnìkan kan ò ní ṣoríire nínú ìran wọn rí láyé kó mọ iye oríire kó support irú Muyideen nìyí. Àwọn tẹ́ ẹ bá rí beautility, my lovely sister Aládùnní Adé, longest time, inú yín á dùn, ọkàn yín á balẹ̀.
Ọlọ́run á jẹ́ kẹ́ kiri àjò délé ẹ̀ ní parẹ́ ṣáájú lágbára Ọlọ́run. Ajáwa Fátókun Adésínà, mo kí yín o. Àbí ẹ ok, Ajiwa Abdulkabir Adésínà Fátókun, mo kí yín, ẹ ṣé, inú yín á dùn, ọkàn yín á balẹ̀, ẹ kú darapọ̀ mọ́ mi. Beauty, mo ń padà bọ̀ wá kí ẹ. Ẹnìkan ò ní mọ iye oríire láyé kó support Muyideen. Ẹnìkan ò ní ṣoríire láyé kó support Muyideen. Kò sẹ́ni tí aṣọ yìí ó tọ́ sí tó yẹ pé ó wọṣọ yìí ayé ń kípa aṣọ yìí mọ̀ fit yìí tí ó support Muyideen. Gbogbo àwọn tẹ́ ẹ bá rí tó bá ń support Muyideen, wọn ò lè ṣoríire, wọn ò tiẹ̀ ṣoríire ni. Ẹnìkan, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣoríire láyé ò lè support ẹ. Gbogbo àwọn tó bá support ẹ, ẹ máa wò wọ́n, wọn ò lè láṣeyọrí. Tí wọ́n bá ti ń kọ́lé tẹ́lẹ̀, wọn ò lè kọ́ parí. Ajáwa Fúnkẹ́, ìyá wa Fúnkẹ́ Adébíyí, Ọlọ́run bá mi pa yín lẹ́rìn ayọ̀ níwọ̀n bá tó kù kọ́dún yìí ó délẹ̀, ọmọ aráyá kì í kó ire, because oríire ò easy láti ṣe. Ṣe ẹ gẹ́tì kan tí mò ń sọ? Oríire tẹ̀ wò yẹn kò easy láti ṣe o. Àkàbà ọlà ò easy láti gùn, òkìkí ò easy láti ní, followers táwọn followers gan ò easy láti ní. Gbogbo ẹni tí ò bá ti wá bùkátà oríire kò lè mọyì oríire. Alhabisatu lilhabisi, olóríire máa ń mọyì olóríire ni. Tẹ́ bá rí gbogbo àwọn tí wọ́n máa ń support Àgbàlá Gabriel, tí wọ́n kún lọ́wọ́ pé má ní ò ní ṣubú, ò ní ṣubú, ẹ lọ wò wọ́n dáadáa, olóríire ni wọ́n. Wọ́n mọyì oríire ni, wọ́n dẹ̀ mọyì wàhálà téèyàn máa ń ṣe kéèyàn tó ṣoríire láyé. Wọ́n mọyì fìtínà téèyàn máa ń rí kó tó di pé èèyàn ó di ológo láyé. Àwọn tẹ́ ẹ bá bá tí wọ́n bá ń support Àgbàlá Gabriel, tí wọ́n bá kún lọ́wọ́ pé ah, má nìyí, ọlọ́mọdé ṣubú, wàláì làzim, wọ́n mọyì oríire ni. But gbogbo àwọn tẹ́ ẹ bá rí tí wọ́n bá ń kún Muyideen lọ́wọ́, tí wọ́n bá ń support ẹ̀, tí wọ́n bá ń kọ́ lọ́gbọ́n àrékérekè lóríṣiríṣi òun, ẹ lọ wò wọ́n, wal akibatu lil muttaqin, wọn ò lè lẹ́yìn, àtúbọ̀tán wọn ò lè dá. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lọ wò wọ́n dáadáa, ẹ lè ráṣọ gidi lọ́rùn wọn, ẹ ò lè rí bàtà gidi lẹ́sẹ̀ wọn. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ gbọ́ lẹ́nu wọn náà, ọ̀rọ̀ òfò, ọ̀rọ̀ tó yẹ pé yóò mọ gbòdì létí ayé, nítorí pé kí ni? Ọlọ́run ti já, ó ti já fíùsì àlùbáríkà kúrò lára wọn, òun lẹ́ẹ̀ mọ̀ gbọ́ lẹ́nu wọn. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n ń takò Gabriel, ẹ máa rí pé Ọlọ́run ti ń yọ fíùsì àlùbáríkà kúrò lára wọn díẹ̀díẹ̀. Now, audio tí wọ́n wá play yẹn, Muyideen sọ fún ìyàwó ẹ̀ wípé ṣé àdéhùn tó wà láàrin wa nìyẹn nígbà tí mo káwọ àtàgbàlá Gabriel tẹ̀ ń bára yín? Kí ló dé? Ẹ bá ń bi Muyideen léèrè, kí ló fẹ́ gbà nínú kí màní yóò parẹ́ gan? Ṣé tí màní bá parẹ́, ṣáyé tí ẹ máa dá ni? Muyideen, ṣé tí Àgbàlá Gabriel bá ṣubú, ṣé láìfẹ́ máa dá ni? Ṣó ní kí wò ó ṣoríire ni? Tágbàlá Gabriel bá wálẹ̀, ṣó ní kó kọ́lé, ó ní kó ra mọ́tò, ó ní kó jẹ́yàn láyé ẹ̀ ṣá? Kí làwọn èèyàn fẹ́ gbà nínú kéèyàn wálẹ̀? Kí ni àwa èèyàn, kí la fẹ́ gbà nínú kéèyàn parẹ́ náà? Kí la fẹ́ gbà nínú kẹ́nìkan ṣubú? Kí la fẹ́ gbà nínú kíyàn kan ó dààmú? Abdulhafiz Abdulkabi ó ní, "Why are you like rubbish?" Èmi kọ́ ló bá wí, èmi kọ́ ló bá wí, èmi kọ́ ló bá wí. Àwọn tó bí Abdulhafiz Abdulkabir, àwọn tó bí ló ń bá wí.
Ẹ mọ̀ pé àwọn kò sẹ́ni tó ṣoríire nínú family tiẹ̀ náà. Òun gan ò ṣoríire, kò níláárí. Tó bá níláárí ni kò ní type tó type yìí. Ẹ ti mọ̀ pé inú ìdílé wọn kò sólógun ọmọ ńbẹ̀, kò sólógun ọmọ. Tólógun ọmọ bá ti sí nínú ìdílé yín, definitely wọn náà máa kó náà mọ́ bólógun èèyàn kan ó ṣe jábọ́. Bọ̀ tólógun ọmọ bá ti wà nínú ìran yín, ò ní bẹ́lọ̀n kẹ́ni tó lógo ṣubú, ò dẹ̀ ní bẹ́lọ̀n kó parẹ́. Ẹ bá mi sọ fún Muyideen, kí ló fẹ́ gbà nínú kí má nìyó ṣubú? Kí ló fẹ́ gbà bẹ́ẹ̀? Èmi ò mọ tó fẹ́ gbà nínú kí má nìyó kọ̀rọ̀ má nìyó já sẹ́kùn náà. Àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní tá a bá lé ní tá a bá bá ni, èèyàn máa ń padà ní. Ẹni tá a bá lé tá a bá bá, ẹ já padà lẹ́yìn ẹ̀. Ẹ wo àtọ́jọ́ tẹ́ ẹ ti ń ti bọ̀bọ̀ Àgbàlá Gabriel má ní, ẹ wo gbọ́jọ́ tẹ́ ẹ ti ń tì, tẹ́ ẹ ti ń tì, tẹ́ ẹ kó dé ṣubú náà. Ó jẹ́ kí ẹ mọ̀ pé Ọlọ́run ṣì wà lẹ́yìn ẹ̀ náà ni. Ẹni tó lọ ń gbé náà rò tẹ́yìn lẹ fẹ́ ti ṣubú. Gbogbo tó ń ṣẹlẹ̀ ságbàlá Gabriel kò yẹ kó jọ wá lójú. Kò sáànà bí Ọlọ́run tí ò fara kọ, kò sáànà bí Ọlọ́run tí ò ṣe mistake, kò sẹ́ni tí ò lè ṣe mistake. Kò dẹ̀ sáànà bí Ọlọ́run kan tí ò fèsì ogun kó tó ríṣẹ́ jẹ́. Èèyàn kankan ò ní fẹ́ ríṣẹ́ jẹ́ láyé kó mọ́ fèsì ogun, because àtogun àti ògo wọ́n jọ ń rìn ni. Gbogbo ohun tí táwọn Àgbàlá Gabriel yìí náà ń fèsì lénìí, lóòótọ́ náà ogun ni, àmọ́ láàpọ̀ ní ògo ló jẹ́ kó máa fi kó jẹ́ kó máa fèsì ogun yẹn, because ẹni tí ò bá fèsì ogun kò lógo. Ẹni tó bá lógo definitely ló gbọ́dọ̀ fèsì ogun. But kí ni problem Muyideen lórí pé Musa fẹ́ dá Àgbàlá Gabriel lákẹ́? Àwa alálìkùá, gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe tó má ní yóò máa ṣe bẹ́ẹ̀ nípò òun rí yìí, ó máa ń ṣe tiẹ̀ lọ́mọ ní. Kí ló dé tá a bá lé ní tá a bá bá ní, ìyẹn máa ń padà, because ẹni tó lé títí títí tó bá tó kọ̀ tó lò padà yẹn, ó lè padà kú sórí ipò ńlẹ̀. Ọlọ́jọ́ lè bá ẹ lórí ipò ń hustle láti bá ìyẹn lè padà ṣòfò lórí ipò ńlé ẹni tọ́lọ́hun ò lé, ẹni tọ́lọ́hun ò lé tí wọ́n ń lé. Ṣé o mọ̀ pé wàá fẹsẹ̀ kọ, wàá kúkú òjijì? Kí ló yẹ tẹ̀ ń lé má nìyẹn? Fi lọ́rùn lẹ̀, ẹ jẹ́ ká fi lọ́rùn lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ nínú ayé, ẹ jẹ́ ká mú nǹkan míì sọ, ẹ jẹ́ ká fi má ní lọ́rùn lẹ̀. Muyideen, Muyideen, Muyideen káchajà, Muyideen Ajígíní, Muyideen ní POS. Àwọn àfáà tẹjọ́ ń kóra yín káàkiri, wọn ò fi bẹ̀rù Ọlọ́run kọ́ ẹni. Ṣé wọn ò fi bẹ̀rù Ọlọ́run kọ́ yín nínú wáàsí tí wọ́n ń ṣe fún yín? Ṣáwọn náà ń fún ẹ nímọ̀ràn lóríṣiríṣi báyìí? Ìwọ náà wo ayé ẹ bó ti rí, ayé rẹ ò dáa, astaghfirullah alazim. Because lẹ́yìn ìgbà tó kúrò lágbàlá Gabriel, lọ wo fọ́tò ẹ nígbà tó wà lágbàlá Gabriel, lọ wo fọ́tò ẹ sígbà tó wà ń sìn. Muyideen, sórí pé ayé ẹ ń rọ̀fù sí ni. Kí ló wá dé tó o mójútó ọ̀rọ̀ gbèsè ayé ẹ? Gbé ọ̀rọ̀ àgbà lásẹ̀gbẹ́ kan, fìyàwó ẹ lẹ̀ tó bá lóun ò fẹ́ mọ̀nà ń máa bá láìfọ ẹ lọ, kó o múra sí ṣó ti lose hope kó o lè ráàánú gbà mọ́ ni. Abirú àwọn èèyàn wo leléyìí? Ẹjẹ́ àfọmọlọ́mọ lọ́rùn lẹ̀. O ti pariwo títí títí, olóbáyàwó ẹ̀sùn, obìnrin yìí tún jáde. Bàbá wa kó máa dùn wọ́n ló ń jẹ́ kẹ́mi àfààní ogun. Wọ́n lọ síbẹ̀, wọ́n tún wá gbé kámẹ́rà sóbìnrin lójú, wọ́n tún interview ẹ̀. Interview yẹn shock mi púpọ̀. Obìnrin yẹn wá ń fi gbogbo ègún tó wà nínú Bíbélì, ó fi ń búra. Ó ní tí Àgbàlá bá bá òun sùn rí, Àbí tí Àgbàlá bá kọnu ìfẹ́ sí òun rí.
Enjoy your music.
Ẹ gbọ́ ẹ yọkùnrin fans wa, mo rò pé ẹ ti gbọ́ fídíò tí àfáà kó máa dùn ṣe yẹn. Ó ní tí Àgbàlá bá bá òun sùn rí, àbí tó bá kọnu ìfẹ́ tí òun rí, àbó tiẹ̀ ṣe bí ẹni tó fẹ́ kọnu ìfẹ́ sóun rí, ó ní gbogbo ègún Bíbélì tó wà nínú Bíbélì, ó ní kó jẹ́ tòun. Ṣó possible kéèyàn kàn mọ́ gbéra ẹ̀ ṣépè báyẹn? Ẹ̀yin àáfàá Muyideen, àáfàá Jígínní, so gbogbo èpè tó ṣẹ̀yẹn náà, ẹ̀yin náà ò nígbàgbọ́ ńbẹ̀. Obìnrin ṣépè títí ó gbọ́mọ ẹ̀ ṣépè wípé tí Àgbàlá Gabriel bá bá wọn sùn rí, àbókọnu ìfẹ́ sóun rí, àbó tiẹ̀ ṣe ṣe ẹ̀ rí sí òun, kó rí báyìí, kó rí báyìí, kó rí báyìí fóun. Ẹ̀yin bàbá Muyideen, ẹ̀yin fámìlì Muyideen, ẹ̀yin àáfàá Muyideen, ẹ jẹ́ kí Muyideen náà ó jáde, kóun náà ó jáde wá sórí afẹ́fẹ́, kó wá ru àlùkùránì sórí, kó gbé e dání, kó fi búra wípé tí òun ò bá ká Àgbàlá Gabriel lérí ìyàwó òun, gbogbo tí ń jẹ́ òfò, àdánù, ìyà nínú àlùkùránì kó jẹ́ tòun. Ẹni kóun náà ó jáde kó ṣerú fídíò yẹn. Kí ló dé tá a fẹ̀tẹ̀ sílẹ̀ tá a ń pa làpálàpá? Ẹ̀yin ọmọ èèyàn, ẹ rí òdodo, ẹ ò sì tẹ̀lé. Afọwọ́ kó máa dùn, link yẹn ò wá òkè, link yẹn ò play, kò tiẹ̀ gbé mi wá sórí program yẹn àtọ̀. Gbogbo wa la mọ òdodo, la rí òdodo. Kí ló dé tá a tẹ̀lé òdodo? Kí ló dé tí a ò tẹ̀lé òdodo? Kí ló dé tá a ń fẹ́ tẹ̀ sílẹ̀ tá a ń pa làpálàpá? Aṣáfẹ́ máa da omi àlàáfíà nú ayé, aṣáfẹ́ máa dàrú ṣá. Ṣé nítorí àtijẹ yìí náà? Ṣé nítorí àtijẹ yìí náà? Obìnrin ṣépè, kò sí tí ò fi ṣépè tán. Ànábì wa Muhammad sallam, ẹ̀yin àfa jígínní, mò ń dàrẹ́tì ọ̀rọ̀ ìsọdọ̀ yín gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tànábì kọ́ wa. Ànábì ní tẹ́nì kankan bá ti dúró síwájú wa tó sọ pé wàláì tàláì súnmọ́ bí láì làzim, nǹkan báyìí dúdú ni, Ànábì ní ẹ gbà pé dúdú ni, wàláwù kánà bí ò tiẹ̀ jẹ́ dúdú, ẹ gbà pé dúdú náà ni. Tó bá ti lè fi Ọlọ́run, orúkọ Ọlọ́run búra. Obìnrin yìí jáde, ó lóun fi Bíbélì òun fi búra, tí Àgbàlá Gabriel bá kọnu òfẹ́ sí òun rí láyé, àbó tiẹ̀ hùwà sí ẹ̀, àbó tiẹ̀ ṣìṣe ẹ̀ láyé, gbogbo ègún tí ń bẹ nínú Bíbélì kó jẹ́ tòun. Ẹ gbàgbọ́ náà, Muyideen, ẹ ò gbàgbọ́ náà. Èmi náà wá ń throw challenges sí ẹ Muyideen. Ìwọ náà jáde, gbé Àlùkùránì sórí kó o rú lérí, kó o wá fi ṣépè wípé tí o bá parọ́ o, tí o ò bá rí Àgbàlá Gabriel lórí ìyàwó ẹ̀ tó bá sùn, báyìí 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 ni kò ṣe rí fún ẹ. Gbogbo ègún náà Àlùkùránì kò jẹ́ tiẹ̀ náà. Wọn náà jáde wá sọ̀rọ̀ ẹ̀. Kí ló dé tẹ́ ẹ fẹ́ báyé má ní í jẹ́ náà? Kí ló dé tẹ́ ẹ fẹ́ bá a kanlẹ̀? Kí lẹ fẹ́ gbà nínú kẹ́ hàn lè mọ̀? Kí lẹ fẹ́ gbà nínú kẹ́ gbé ṣubú? Ẹ rántí pé ìyá kan náà ló bí òun náà. Tí ìyá rẹ̀ bá sì wà láyé, ìyá rẹ̀ ò ní sùn. Ojoojúmọ́ nìyá rẹ̀ ó mọ bọ́ra sí ògbé yín ṣépè pé gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kọ́ ọmọ òun ó sùn, kí ẹ fẹ́ kó òun fojú sunkún ọmọ òun, kó rí fún yín báyìí, kó rí fún yín báyìí, kó rí fún yín báyìí.
Gbogbo àwọn tí Gabriel ń ṣe lóore tó ń dùnnú lọ́wọ́lọ́wọ́, wọn ò nífẹ̀ẹ́ ó ṣubú. Gbogbo wọn ni wọ́n mọ jíròrò, ni wọ́n mọ gbé yín ṣépè. Muyideen, ṣé o mọ iye èpè tó ń gbà lójúmọ́ ṣá? Ṣé o mọ iye èpè tó ń gbà lójúmọ́? Gbogbo àwọn arúgbó tí wọ́n ti wúru funfun lórí Muyideen, wọ́n ń gbé ìyá ẹ̀ ṣépè, wọ́n ń gbé ẹ ṣépè. Ṣé kò yẹ kó o mọ̀ wípé òun ṣaláwọ̀ ni èpè ló ń jà ẹ́ yẹn? Kò yẹ kó o rí ṣe sí wípé aṣọ rẹ ò kún, ò wọṣọ gidi lájọ tó ti kúrò ní Àgbàlá Gabriel, ò wọṣọ gidi, ó ti máa fura pé ìpè ti ń jà ẹ́ ní. Because ẹni tó bá ń jẹ lábẹ́ ẹni kò ní fẹ́ kéèyàn kú, kò ní fẹ́ káburú ṣe ni. Àwọn tí wọ́n ń jẹ lábẹ́ Àgbàlá Gabriel, wọn ò ní fẹ́ káburú ó ṣe. Arúgbó ń jẹ lábẹ́, ọkùnrin ń jẹ lábẹ́, obìnrin ń jẹ, olóyún ń jẹ, gbogbo àwọn oríṣiríṣi ìṣẹ̀dá ló ń jẹ lábẹ́. Gbogbo wọn ni wọ́n ń képè jọ, ni wọ́n ń dá lérí ìwọ Muyideen nìkan. Ẹrù tó rẹwà lórí ẹ yìí, sórí ìyá rẹ gbé ṣá Muyideen, orí ìyá rẹ ò lè gbé. Ẹ jẹ́ kájọ bára wa sọ̀rọ̀. Ìyàwó Ọládélé Jùmọ̀kẹ́, ẹ mọ̀ ní rí kú ọmọ alẹ́ ni tó bá ní ògo lára ló mọ̀ mọ iye ògo. Ẹni tó bá lógo lára ló mọ̀ mọ iye ògo. Ṣó possible kí àfa Ajígíní, for example, kó bírú ológo bíi Gabriel, kó wá jẹ́ nílànà mùsùlùmí, kó lógo bí Gabriel ṣe lógo yìí, kó bẹ́ẹ̀ lọ́hùn kóun fojú sunkún ẹ̀? Ìyá Muyideen tó ń gbọ́njú gbẹ́rẹ́, tó mú action bitter, ìyá tí mú fẹnu já, ṣérù ìyá yẹn tó bá yẹ pé irú Àgbàlá Gabriel lọ́lọ́ ń taari sí, ṣé yóò bẹ́ lọ́hùn kó kú? Irú àwa yìí tá àti àwa náà ní ògo tiwa o, àlùbáríkà sì pọ̀ nínú ayé wa. Àwọn òbí wa ò kí ń fẹ́ kí nǹkan kan ṣe wa. Tí n bá lọ kí ìyá tó bí mi lọ́mọ, tó bá rí signal pójú mi pọ́n díẹ̀, mọ́mọ́ mi wà máa mú mi lójú ọba pé kí ló ṣe é lójú mi, kí ló ṣe é lójú mi, ṣé nǹkan kò ń ṣe é? Odidi jọ́ kan tí màmá mi ò bá rí call mi, yóò mọ pè mí ni lẹ́ni pẹ̀lú pé wọ́n ti rí mi tójọ́ mẹ́ta, wọ́n ti fẹ́ pè mí pa látàná. Mo ló rẹ̀ mí díẹ̀ ni, wọ́n wá ti fẹ́ pè tó ẹ̀mẹ́wàá títí dìsìn pé báwo tún ni ọkọ mi, báwo tún lè ṣe ń feel, because wọ́n mọ̀ wípé ológo ọmọ ni wá, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wá. Tí nǹkan kan bá ṣe wá, àgbá kò dé bá wọn. Tọ̀sán tòru ni wọn ò fi lè sùn lórí pé wọ́n ń ṣàdúrà fún wa, wọ́n dẹ̀ ń ṣẹ́bi lé gbogbo ẹni tó ń gbógun tì wá lábẹ́nú. Òkè irú Àgbàlá Gabriel náà máa nírú ìyá tó jọmọ́ bẹ́ẹ̀, àbí àwọn táwa náà ń ṣe oore fún pẹ̀lú bá a ti kéré yìí, àwọn náà ò ní bẹ́lẹ̀ òkè kankan ó ṣe wá. Bí wọ́n bá rí ikú tó bá fẹ́ pa wá, wọ́n dúró síwájú ẹ̀ pé àìrọ́ o, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀yà kan ló bí Pastor Gabriel, bàbá kan ló bí náà. Bí ò bá ní wọn mọ́ láyé, wọn ò lè padà lẹ́yìn ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń gbógun kó ṣubú, kó ṣubú, kó ṣubú, ẹ padà parẹ́ gbẹ̀yìn, because orí àwọn gbogbo arúgbó tó ń fún lóúnjẹ yẹn ò ní jẹ́ gbádùn ayé. Ẹ lọ wo àgbàlá ẹ̀, oríṣiríṣi àwọn arúgbó ló kún bẹ́ẹ̀ tí wọ́n ti nírun funfun lórí, tí wọ́n ń jẹ lábẹ́. Ṣerú àwọn yẹn, ṣé wọ́n ò fẹ́ kó parẹ́? Ṣé wọ́n ò fẹ́ kó ṣubú? Ànábì wa Muhammad sallam, ó lè yẹ kó yé wa pé àwọn àdúrà kan wà tó yẹ pé òun máa ń tètè gbà, tóun ò ní gbójú kúrò ńbẹ̀, tóun ò ní sọ pé òun ò gbà àdúrà àwọn tí wọ́n bá ń wọrun funfun lórí, àwọn arúgbó tí wọ́n ti nírun funfun lórí. Ọlọ́ládùn ọwọ́ àdúrà àwọn tí wọ́n bá tẹ̀wọ̀n ní ká lófo. Ṣé mọ̀ pé èpè tí Muyideen gbà lójúmọ́ yóò jẹ́ tí ó fi kú, àrọ́mọdọ́mọ rẹ̀ ó jẹ́ tí wọ́n fi kú, kódà gbogbo ọ̀ràn Muyideen wọ́n mọ̀ jẹ èpè yẹn ni. Kí ló dé tí ẹ jẹ́ ká jáwọ́, ká move forward?
Ká wá ká tún ṣe nǹkan míì nínú ayé wa. Muyideen, ṣó o fẹ́ kú sórí oyin ni? Ó dùn ó dùn ní máa ń jẹ́ kó yin kú sínú, àbí ló máa jẹ́ kó ṣiṣẹ́ kú sínú oyin, ló máa jẹ́ kí rà kú sínú oyin. Tí o fẹ́ gbẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel ni? Tí o bá gbẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, mọ́rí kú e, ìwọ́gùn gbádùn ayé. Gbogbo aṣọ tó ń wọ̀, wọ́n ń daṣọ sí ẹ lọ́rùn ni. Muyideen, Muyideen Ajígíní, Muyideen POS, Muyideen Àgbàlá akámọ́pẹ̀ ní bó ṣe Muyideen Àgbàlá Gabriel àti Àgbàlá kúrò nínú orúkọ ẹ̀. Látijọ́ tó ti kúrò nínú Àgbàlá Gabriel, ṣé o dára aṣọ sí rẹ lọ́rùn? Gbogbo aṣọ táwọn ará tó ń wọ̀ yìí, wọ́n bọ́ fún ẹ lọ́rùn ni, wọ́n bọ́ sí ẹ lọ́rùn ni. Àwọn àfáà yẹn ló ń kó sí ẹ lọ́rùn. Kò wáyé kó wá sùn, kó ronú, kó oorun sun oorun mẹ́ta tẹ̀dá máa ń sùn nínú ayé pé ayé ẹ̀ ò dá sí i. Ńṣe la ayé ẹ̀ ń worst, ayé ẹ̀ ń bàjẹ́ sí ni. Kò jẹ́ kó fura débẹ̀ ni. Ojoojúmọ́ tó fi ń gba ìpè, wo àwọn arúgbó tó yí arúgbó tó ṣe ẹ sí tó ṣépè fún ẹ, wo yí àwọn ọmọ kéékèèké tí ò lẹ́sẹ̀ lọ́rùn tó ń gbé ẹ ṣépè, wo gbogbo orí tí màá ní ràn lọ́wọ́ tó ń gbé ẹ ṣépè. Ṣé kò jẹ́ kó o tiẹ̀ wá ronú, kó o tiẹ̀ jáwọ́ nínú àpọ̀n tí ó yàn, kó o mú forward nínú ayé ẹ tó o bá lè ṣe sọ́rí? Àbí orí nǹkan méjì ló máa ń kórí burúkú béèyàn láyé. Nǹkan méjì ní sì ń kórè báyàn láyé. Àìlèṣe sọ́rí àmọ́ kórí burúkú báyàn. Mo jù ú lọ lọ́jọ́ orí, mi ò lè tẹ̀ fún, ó máa ń kó parun báyàn. Ẹ gbọ́ mi dáadáa, mi ò lè ṣe sọ́ọ̀rì fún, ó máa ń kó parun báyàn, yẹn máa ń parẹ́ lójijì. Mo jù ú lọ náà, mi ò lè tẹ̀ fún, mo jù ú lọ lọ́jọ́ orí, ó máa parun. Kì í ṣe àìmọye àwọn tí wọ́n jù wá lọ, àwọn tí wọ́n ò tó wa tá à ń ṣe báyìí fún, nígbà tó Ọlọ́run gbé fún wọn jù bá jù wá lọ, Ọlọ́run kó lé wọn lọ́wọ́ jù wá lọ, á ṣe báyìí fún wọn. Nítorí pé kí ni? Àwọn kọ́, Ọlọ́run ló ń dún lára wọn, Ọlọ́run là ń kí lára wọn, kì í ṣọjọ́ orí. Yes, àìmọye ẹgbẹ́ àbúrò wa tá à ń tẹ̀ fún pẹ̀lú báwa náà ṣe tó yìí, àìmọye àwọn ẹgbẹ́ bàbá wa tí wọ́n ń tẹ̀ fún wa, àìmọye àwọn ẹgbẹ́ ẹ̀gbọ́n wa tí wọ́n ń tẹ̀ fún wa, àwọn tí wọ́n jù wá lọ by far, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n tún gbé fún wa. Kódà mo nínú àwọn tó yẹ pé mo help lẹ́nu jọ́ mẹ́ta tí wọ́n máa ń dọ̀bálẹ̀ tán tó máa rí mi ni. Èmi mo ṣe máa ń sọ fún wọn wípé ẹ má máa dọ̀bálẹ̀ fún mi mọ́, mi kì í ṣe Ọlọ́run, ẹ stop ẹ̀. Tó bá rí mi, èmi gan mọ̀ wípé nínú kí wọ́n jù mí lọ lọ́jọ́ orí tàbí kájọ jẹ́gbẹ́, wọ́n dẹ̀ dọ̀bálẹ̀ tán fún mi yányán nítorí orí ọjọ́ kan tí mo ṣe wọn. Kí ló dé? Tá a bá lé ní, tá a bá bá nìyẹn máa ń padà ní. Ẹ fi má ní lọ́rùn ilé ẹjọ́ ráyè ẹ̀ ṣe. Ẹ fi má ní lọ́rùn ilé, jẹ́ kí ìyàwó rẹ̀ ó jèrè ẹ, jẹ́ kó náà jèrè ọmọ, ẹ jẹ́ káwọn ọmọ rẹ̀ ó jèrè ẹ̀ náà. Kí la fẹ́ ba yé ẹ̀ jẹ́ fún? Kí la fẹ́ gbà níbẹ̀? Obìnrin ti búra pé kò sí kankan tó jọ láàrin òun àti Àgbàlá Gabriel. Kí ló dé tẹ̀ ẹ̀já àgbà gbọ́? Tó bá tiẹ̀ wá possible pé ẹ gbọ́ dáadáa, tó bá tiẹ̀ wá possible pé nǹkan kan wà láàrin wọn gan, ayé ò parẹ́ o, ayé ò parẹ́ o. Yes, tó bá tiẹ̀ possible pé nǹkan kan tiẹ̀ wà láàrin wọn gan, kó tó di pé o wá sọkọlọkọ, òun kókó ló fi fún ẹ, òun kọ́ ló fi fún ẹ pé kó fẹ́ náà. Òun gangan fún ara ẹ ò fẹ́ kó níyàwó dágbègbè òun. Ìwọ ló wún kókó mọ́mọ́ lọ́mọ, ó fẹnu ara ẹ̀ sọ pé ìwọ ló wún kókó mọ́ òun. Ó dẹ̀ tún mo lọ́dọ̀ àgbàlagbà ní ṣé n tó fẹ́ ní òní tó fẹ́ náà nìyàwó ẹ̀ lánàá, kò sí wàhálà, gbogbo tó bá ti fẹ́ màá bẹ́ẹ̀ fẹ́ náà ní. Kí ló tún fẹ́ kọ́ ló ń ṣe fún ẹ tí ò ṣe? Tó bá tiẹ̀ wá possible pé nǹkan bẹ́ẹ̀ wáyé láàárín wọn rí lóòótọ́, kí ni ìṣòro ẹ? Kí ni ìṣòro ẹ? Kí ni tójú òrírí? Kí ni tẹ́tí ò gbọ́ rí gan? Ẹ tún sọ nǹkan míì tẹ́tí ò gbọ́ rí, ẹ sọ nǹkan míì tójú òrírí, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́. A rí nínú àwọn ànábì Ọlọ́run tóun náà ṣerú mistake bẹ́ẹ̀, tó ṣerú mistake bẹ́ẹ̀.
Òun tiẹ̀ rán, òun tiẹ̀ ó tiẹ̀ rán ọmọ, ó mú, ó rí àwọ̀ ọmọọṣẹ́ ẹ̀ tó fine, tó rẹwà dáadáa. Anabi Suleiman, ó rí àwọ̀ ọmọọṣẹ́ ẹ̀, ọmọlẹ́yìn ẹ̀ tó rẹwà dáadáa ló kó fẹ́ pa ọmọ ló dáa ló dùn tó báyìí. Ó dẹ̀ rán ọkọ ẹ̀ lógún àrèmábọ̀, ó dẹ̀ báyàwó ẹ̀ sùn. Ọlọ́run dẹ̀ bínú sí i. Ọlọ́run bínú sí i, ó gbọ́lá lọ́wọ́ ẹ̀, ó fi iná kànàkàn, ó padà sunkún sọ́lọ́ Ọlọ́run pé Ọlọ́run ẹlẹ́dàá mi, ṣàánú mi, mo mọ̀ pé mo ti ṣiṣẹ́, ṣàánú mi. Ọlọ́run padà gbẹ́bẹ̀ ẹ̀ náà. Kí ló dé tó lórí ibú tí yín ò lẹ́mìí ìdáríjì? Kí ló dé táyé yín wá bàjẹ́ báyìí? Ọlọ́run kò wicked tó yín, àbúlórí ibú ni yín ni? Muyideen àti gbogbo àwọn tí ó tẹ́jọ́ tán tiẹ̀ lẹ́yìn, ṣé ẹ fẹ́ ṣòfò ni? Ṣé ayé yín fẹ́ bàjẹ́ ni? Ẹ fẹ́ ṣe nǹkan rí láyé ni? Ṣé ẹ fẹ́ látúbọ̀tán rí ni? Ẹ fẹ́ ẹ̀yin gbọ́n fún ara ẹ fẹ́ gbìn nǹkan rí ṣe inú ayé yín mọ́ ni? Abẹ́ tí rò pé ẹ̀ ní ṣoríire mọ́ ni? Tẹ́ ẹ bá padà ṣoríire lọ́la, tẹ́yìn náà bá ṣe oore fún yàn tó bá fi bí sun yín kọ́, ibo lẹ fẹ́ gbà? Ẹni lárí kò sẹ́ni tó mọ̀ lánàá. Ọlọ́run mẹ́sàn-án bọ̀. Ọlọ́run ò kí ń jẹ́yàn gbé o, ó mú ẹ̀san bọ̀. Ẹ fi má ní lọ́rùn lẹ̀, mú bẹ̀yìn, ẹ jẹ́ ó ráyè ẹ̀ ṣe. Gbogbo ẹni tó bá ṣẹ̀, ẹ má bínú. Gbogbo ẹni tágbàlá Gabriel bá ṣẹ̀, ẹ má bínú, ẹ ṣàmójúkú òfun, ẹ fi ilẹ̀ ẹjọ́ ṣe ayé ẹ̀. Kò sẹ́ni tó dáa tán, kò sẹ́ni tó mọ̀ tán, kò sẹ́ni tó mọ́ tán. Gbogbo wa la níbi tá a kù sí, gbogbo wa ló lè. Ẹni tílẹ̀ bá mọ́ bá ní bàrá wò. Ọlọ́run ò fẹ́ túnú àṣírí tiẹ̀ náà ni, kò fẹ́ túnú àṣírí tèmi náà ni, ó ń bá wa ń bò ó ni. Bọ́lọ́run bá fẹ̀dí tiẹ̀ náà sáyé wá rí pé ẹni èpè níwọ náà. Bọ́lọ́run bá fẹ̀dí tiẹ̀ náà sáyé wá rí pé ẹni òfò ni ẹ, ẹni àdánù ni ẹ, ayálẹ̀ kò mọ ẹni. Kí ló dé? Kò sẹ́ni tó lè ṣe mistake. Gbogbo ẹni tó bá ṣe, ẹ foríjì, ẹ ṣàmójúkú òfun, ẹjọ́ mọ́ ṣayé tiẹ̀, ẹjọ́ ráyè ẹ̀ ṣe. Ẹ mẹ́nu kúrò níbi ọ̀rọ̀ ẹ̀, ẹ tẹ̀síwájú nínú ọ̀gbésí ayé tiyín, ẹ kú ń bẹ̀. Tó bá yẹ pé torí ilé tó kọ́ fún ẹ ló ń já poró lé lórí, ló fẹ́ jẹ́ kó kú, ló ti rò pé ó lè ṣoríire láyé ẹ débi pé ó kọ́lé mọ́ láyé, ọtí mọ́ ti ní kó ta ilé kan kówó fún ẹ. Àbí aládìkùwá olóhùn òdì ẹ mú wọ́n ló nílé ẹ, document wà lọ́wọ́ ẹ, ṣe bó ti wọ̀n ẹ́. Kí ni wọ́n tún ní ìṣòro yín? Kí ló tún fẹ́ gbà Muyideen ní? Gbogbo àwọn abiyamọ ń gbé ayé ń gbé ẹ ṣépè o, wàláì wọ́n ń gbé ẹ ṣépè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ́ ń support Muyideen nìyí, tẹ́ ṣáà ń wá ṣubú má ní àgbàlá yìí, ẹ lè látúbọ̀tán rè o. Bálàárọ̀ bá ní kó dáa fún yín, ọlọ́sàn òní jẹ́ ó dáa fún yín o. Ẹ ní ṣe oríire lè lépa àwọn ọmọ yín ó ṣe, because àwọn ọmọ yín ò tiẹ̀ lè ṣe, because ẹ̀yin tẹ́ ẹ̀ lógo, tẹ́ ẹ̀ mọyì oríire, ẹ̀yin tó ọmọ ọlọ́mọ ṣe oríire, tẹ́ ẹ̀ ń sáré pé àfi kẹ́ ẹ gbé ṣubú àbí kẹ́ ẹ fà wálẹ̀. Ṣérú yín lẹ fẹ́ ṣe oríire làwọn ọmọ yín náà fẹ́ ṣe? Táwọn ọmọ tí yín náà bá ṣe oríire láyé, Ọlọ́run á yẹn nìkan tiwọn tí ó gbógun tiwọn tí ó fi já wọn bọ́, nítorí wàlá kí bá tó lé lọ́mọ tẹ́kìn, ẹ̀sán máa padà kí lírí yín, á ké lérí àwọn ọmọ yín. Ẹ ṣe nǹkan míì, ẹ kú ti gbé POS lé Muyideen lọ́wọ́ yẹn, ẹ̀sọ́ ẹ jẹ́ kó continue business ẹ, ẹ jẹ́ kó máa ṣe, kó lọ́n fún àlùbáríkà sí fún ó tán. Èèyàn lè fi POS kọ́lé, ó lè fi POS ra mọ́tò, ó lè fi jẹ́yìn, ó lè fi tẹ́gbẹ́ pé tọ́lọ́ bá fún àlùbáríkà sí fún. Ẹ yá àfa, ẹ tọrọ àlùbáríkà sí fún ẹ. Aṣọ yellow, POS yellow, bàbá dúdú, fìlà funfun, ẹ rí i pé kò fìtì ẹ̀ gan. Ẹ̀yin náà wò, ẹ wo fọ́tò yẹn, ẹ rí i pé bọ̀bọ́ yóò wà ókè. Àfáàjígí ní ṣe wá àsìnjọ kan, àwọn èèyàn burú, wọ́n tún kọ́ ti fídíò Muyideen ibi tó ti ń tó ògbé tó ń dátọ́ lẹ́nu. Ẹ wojú ayé báyìí. Ẹ jẹ́ kí bọ̀bọ́ yóò move on nínú ayé ẹ. Ẹ tiẹ̀ sì fọ̀rọ̀ máa nílẹ̀ fún bí ọdún kan náà. Akuti àti sọ títí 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 ẹnu wa ti bó a ní ẹ jẹ́ kí máa ní, ẹ jẹ́ kí Muyideen kó tọrọ apology. Àgbàlá, sorry, sorry, sorry. Kóníkàkùn máa lọ́n lo ẹ̀ kẹ́ kó forgive ẹ̀. Tó bá fẹ́ lọ wọlé ẹ̀, kó lọ wọlé ẹ̀ wò. Tó bá dẹ̀ fẹ́ ta fún ẹ, tó bá dẹ̀ fẹ́ ta, tó bá yẹ pé ọ̀rọ̀ ìmọ̀ràn tá a fún Muyideen nígbà yẹn, tó bá yẹ kó tẹ̀lé ni, wàláhì ó possible kó nǹkan fúnra rẹ̀ tí fọwọ́ rẹ̀ ta lé yẹn, tó dẹ̀ máa ti gbá sí, tó ti máa gbá sí, ó ti máa já síta pálábátà ẹ̀ka Àgbàlá ló ń fẹ́ gbowó lẹ̀, á dẹ̀ ta lé orí ẹ̀, á dẹ̀ yọ owó lẹ̀ fàgbàlá, oríkẹ́kọ̀ọ́ dẹ̀ máa lọ́ lọ ẹ̀. But mi ò ní gbà, mi ò ní gbà, mi ò ní gbà.
Gbogbo ẹni tẹ́ bá tiẹ̀ tí ń ṣèṣe bí abẹ́ àlè súná àjàmá, olórí ibú ló máa ń pọ̀ nù yẹn, máa ń lágídí yá ṣìtánì lọ, ẹ̀ kì í gbà. Ẹ kó ẹ fi bọ̀bọ̀ yìí lọ́rùn ilé ẹjọ́ ráyè ẹ ṣe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká mú nǹkan míì sọ. Gbogbo Nàìjíríà ló ń dàrú, tí kò sóúnjẹ, kò sómi, kò síná, títí ò dáa, kò sépo, ìyà ń jẹ everybody lọ́tún lọ́sì. Gbogbo ẹ̀yin àáfàá wèrè yìí, ẹ lè jẹ́ kájọ pẹnu, kájọ jáde, kájọ pariwo pé kí Tinubu ràn wá lọ́wọ́, kó ṣàánú wa, kó tú wálẹ̀ nínú ebi. Ẹ rí yẹn ṣe o. Gbogbo ẹ̀yin bloggers tẹ́ ń gbé ọ̀rọ̀ Muyideen, tẹ́ gbé ọ̀rọ̀ Muyideen sórí, ẹ jẹ́ kájọ panupọ̀ sórí social media, kájọ pariwo kí president ó ṣàánú wa, kó là wá nínú ebi. Olórí burúkú yín, ẹ̀rí yẹn gbé ọ̀rọ̀ Muyideen náà ṣá ni ṣá. Ṣe fẹ́ sọ́dọ̀ ọ̀rọ̀ Mohbad ni? Ẹ ṣe fẹ́ sọgún ìdógún Mohbad ni? Àbí kí abẹ́ olórí burúkú ni yín ni? Ẹ gbogbo nǹkan tó ń ṣe wá nínú ayé, ẹ rí kankan sọ nípa ẹ̀. Gbogbo ebi tó ń pa wá, ẹ rí kankan sọ níbẹ̀. Gbogbo ìyà tó ń jẹ wá, ẹ rí kankan sọ sí. Ẹ rí kankan ṣe sí o, ẹ rí kankan ṣe sí. Ọ̀rọ̀ Muyideen nìyẹn ni. Kí ló ṣẹlẹ̀? Ah, béèyàn bá kú o, béèyàn bá pa ẹni tọ́lọ́wọ́n bá ọba padà lẹ́yìn ẹ̀, tẹ́yìn kan bá sọ pé ẹ fẹ́ gbé ṣubú, ẹ padà parẹ́ ni. Ibi tí ẹ padà yẹjú ọ̀rọ̀ yín sí, ẹnu nínú kẹ́ ẹ bọ́ sálì kìámù, tàbí kẹ́ ẹ bọ́ sẹ́nu tírélà, tàbí kí ilé owó pa yín, because ó yẹ kẹ́ ẹ mọ̀ pọ́lọ́ ló ń ṣiṣẹ́ lára máà nìyẹn. Kò tí ẹni tó lè da tán. Ẹni tí ò mu tí mu sìgá, tó bá rí ṣìnà, ó máa ṣe. Ẹni tí ò bá lè mu tí ò lè mu sìgá, á ṣe ṣìnà náà. Yes, bí ò bá fẹ́ ṣe ṣìnà gan, àpò tọ́lọ́ ń gbé sí gan, àwọn obìnrin á máa ṣe sí. Àwa tá a dá tó gan, àwọn obìnrin ṣe sí wa, àwọn obìnrin ń ta sí wa, obìnrin kọnu fẹ́ sí wa fúnra ara wọn. Mélòó la fẹ́ kà nínú ayé? Mélòó la fẹ́ kà? Obìnrin kọnu fẹ́ sí wa fúnra ara wọn, wọ́n ń wánu DM wa, wọ́n kọnu fẹ́ sí wa. Mélòó la fẹ́ kà? Orí TikTok wọn ò ló ń kà, orí Facebook wọn ò ló ń kà. Àìmọye àìmọye, please ẹ fún mi ní nọ́mbà yín. Àìmọye àwọn tó kàn máa mú nọ́mbà, àwọn kàn máa pè é direct. A lè fẹ́ yẹn kù, ìyẹn ò lè ṣe kó má ṣẹlẹ̀ ní gbogbo ẹni tó bá jẹ́ṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run, tó bá gbéṣẹ́ Ọlọ́run dání, ìyẹn ò lè ṣe kò jẹ́ tuntun, kò lè ṣe kó má ṣẹlẹ̀. Kí lẹ wá múra kọ̀ọ̀kan tẹ́ ẹ takú sójú kan náà bí omi adágún sí tẹ́lẹ̀ nígbó ẹ̀ nígbà ó kò parun lẹ́ ń lọ o. Ẹbí ara bá ń bí nìyí, ẹbí ara bá ń bí nìyí. Ẹ ti gbàgbé orí kan tí Saheed Òṣùpá kọ fáwọn ará bá ń bí family. Ó ní kí ló dé tẹ wá ń lọ pèrò sọ́kọ̀ nítorí àgbàlá àwọn tán ò wá mọ̀ ọ̀pọ̀ náà, ọ̀pọ̀ ọkọ̀ ìparun ni. Gbogbo wọn ń bẹ́ wọn sáré wọ mọ́tò. Mi ní dáko ní lágbájá gangan ló ṣe dráìvà fún. Ó ní kinní kan náà ló ṣe kọ́ńdọ́tọ̀ fún. Ó wá lẹ́bi ara bá ń bí níbo lẹ̀ ń lọ náà. Ẹ má dẹmọ, ẹ ṣàmọ̀ pò oko ìparun ni, oko parun lẹ̀ ń lọ. Tẹ́ ẹ bá padà lẹ́yìn márùn, ẹ parun, ẹ má parẹ́. Mi ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Muyideen. Mo ti gba àsìkò púpọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Mo fẹ́ bọ́ sórí ọ̀rọ̀ Ìmámù Ògbómọ̀ṣọ́. Ìmámù Ògbómọ̀ṣọ́, Ìmámù Ògbómọ̀ṣọ́, Afáwa Tọ́lá. Mo ti ṣe fídíò kan tí mo fi bẹ̀ yín. Mo ṣe fídíò kan tí mo fi bẹ̀ yín, tí mo bẹ̀ yín gan, tí mo bẹ̀ yín gan pé ẹ tẹ̀ jẹ́jẹ́ Sheikh. Àwọn tó bá yẹ kẹ́ ẹ bẹ̀ tíjà ò fi parí, ẹ bẹ̀ wọ́n. Àwọn tó bá yẹ kẹ́ ẹ wọlé lọ bá lóru, ẹ wọlé lọ bá wọn lóru. Mo ṣe fídíò yẹn, mo fi bẹ̀ yín, mo fi tù yín, nítorí pé kí ni? Ipò ọlá lẹwà, ipò àgbà lẹwà, kò easy. Nírú ipò tẹ́ wà yẹn, kán wá sọ pé wọ́n yọ ọ̀yàn nípò, ah, aburú ńlá ni, aburú ńlá ni. Mo dẹ̀ sọ fún yín, àfa àtọ́lá, mo ní ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀ yín, àwọn tó bá yẹ kí ẹ bẹ̀, bẹ̀ wọ́n. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ nínú ọ̀rọ̀ Muyideen sí, àìlèṣe sọ́ọ̀rì ó ń bayé jẹ́. Àìlèṣe sọ́ọ̀rì ń bá ń ba nǹkan jẹ́, fa kò ń tún nǹkan ṣe láyé. Mi ò lè ṣe sọ́ọ̀rì. Ṣé ìta bá ń dúró nídùú pé àwọn ló jẹ̀bi mi náà, ẹ̀tọ́ wa ní kí tó lọ ṣe sọ́ọ̀rì fún wa láì yẹn, Ọlọ́run lè gbọ́lá lọ́wọ́ ẹni. Àìmọye ẹni tó jẹ̀bi wa tá tún ní ká ṣe sọ́ọ̀rì fún torí ká ba lè rọ́nà lọ, á dẹ̀ ṣe. Àìmọye ẹni tí ó jẹ̀bi wa wá lájàre o, á dẹ̀ tún ní ká ṣe sọ́ọ̀rì fún Á dẹ̀ tún ṣe sọ́ọ̀rì fún nítorí pé kí ká bá rọ̀nà lọ. Ẹ gbọ́rin Saheed Òṣùpá ni kí bá wọn kí màní ẹ ti kọrin gan. Ó ní tí mo bá jà, tí mo bá jẹ̀bi, màmá mi á bá mi wí. Tí mo bá jà, tí mo bá jàre, bàbá mi á bá mi wí. Mo wá sọ pé, bàbá, kí ló dé tẹ́ fi ń bá mi wí? Ó wá ní tó bá jẹ̀bi àbí tó bá jàre, tí mo bá bá ẹ wí o ló máa fi mọ̀ pé já ò dọ́là. Èmi yàtọ̀ sí alẹ́ ọ̀kánkán tó ń bọmọ jẹ́ tó sọ pé òun kọ́ ni, tó bá hùwà bàjẹ́ tí ó ní lè sọ fún. Ó ní bó ṣeré bá ló bá ṣe Àlàbí nílé ayé, bó dẹ̀ ṣe ká bámọ́ bá ṣe Déyẹmí nílé ayé o, àwọn ọmọ mi ló máa kéré ibẹ̀ lọ́jọ́ tí ń bá lọ láyé. Ẹ wo orin yẹn wá sí ni. Tó bá jà, tó bá jàre, ṣe sọ́rí kán bá jẹ́ kó ráyè lò. Tó bá tún wá jà, tó tún jẹ̀bi tán níbẹ̀ bẹ́ẹ̀, ṣe sọ́rí, jẹ́ kí peace reign. Mo sọ fún yín, àfa Tọ́lá, senior wa lẹ jẹ́ ní Markaz. Ilé kéwú kan náà lájọ lọ ní Sùlẹ́ka Abíọ́lá. Ẹ̀yin wà sánáwì nígbà yẹn, àwa wà ní ìdádí. Senior wa lẹ jẹ́. Yes, senior wa, àfa Tọ́lá, senior wa lẹ jẹ́ ní Markaz. Mo dẹ̀ sọ fún yín nígbà yẹn, ẹ ṣe sùúrù, ẹ fi sùúrù ṣe. Àwọn tẹ́ ẹ bá lè bẹ̀, bẹ̀ wọ́n. Àwọn tí wọ́n ń wà pé kẹ́ ẹ má bẹ̀ wọ́n gan, ẹ bẹ̀ wọ́n torí kán ba lè jẹ́ kẹ́ ẹ ráyè tí ń ṣe. Kò sí ní tí lágbájá ó ṣe fún mi, wàláhì ó lè ṣe mẹ́wàá. Ajuni ló lè ju nínú o. Ọlọ́run ṣe yín sọ́hìbìlì fatah. Ọlọ́run fún yín láhàn dáadáa. Ọlọ́run fún yín lẹ́nu, ó fún yín ẹ mọ kí ẹ kàwé, ẹ nílàáká, ẹ tún gbọ́ Yorùbá. Gbogbo orí tọ́lọ́ máa ń ṣe fáwọn onímọ̀ lọ́lọ́run ṣe fún yín. Bàbá, mo fọlọ́run bẹ̀yìn, ìtẹríba ló kù kẹ́ fi kún un. Ká dọ̀bálẹ̀ fún àrá kò ní ká mọ́ ga. Ká dọ̀bálẹ̀ fún àrá kò ní ká mọ́ ga. Saheed náà ló kọrin yẹn, àbí ta ló tiẹ̀ kọ́ náà? Ó ní ká dọ̀bálẹ̀ fún àrá kò ní ká mọ́ ga, kèmí ṣáà ti rọwọ́ mú káyé mi dára. Ó dà pé orin mùsùlùmí kan ni. Ká dọ̀bálẹ̀ fún àrá ò ní ká mọ́ ga, ó ní kèmí ṣáà ti rí ọwọ́ mú káyé mi dára. Afàtọ́lẹ̀ fọlọ́n bẹ̀yìn. Mo sọ fún yín nínú mẹ́sẹ̀jì tí mo give fún yín nígbà yẹn, mo ní tẹ́ ẹ bá fẹ́ ja ogun àjàyè, ẹ lọ bá Ìmámù Ọ̀fà. Bàbá Ìmámù àgbà fún gbogbo ìlú Ọ̀fà, ẹ lọ bá wọn. Yes, àwọn yẹn ní experience bá a ti ń jagun. Ṣé ẹ mọyì ogun tí Ìmámù Ọ̀fà fèsì ni? Ìmámù Ọ̀fà, ṣé ẹ mọyì ogun tí wọ́n fèsì ni? Ọlọ́mọ gbé wọn jẹ́rí ogun yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gbogbo àwọn tí wọ́n gbógun tí wọ́n náà ti kú tán. Àwọn tí wọn ò kú tán, àwọn tí wọn ò kú nínú wọn, ìmáàmù ló ń padà tó lọ fún wọn lóúnjẹ. Ìmáàmù Ọ̀fà fi làákàyè jagun yẹn, wọ́n tún wá fi ìtẹríba jagun yẹn. Ìtẹríba ni ìmáàmù fi ṣẹ́gun, wọ́n fi ṣẹ́gun nulẹ̀. Dédé ogun tó fèsì yín báyìí ló fèsì Ìmáàmù Ọ̀fà. Ogun inú ilé, àwọn lẹ́sílí náà ni, àwọn lẹ́sílí náà ni. But kí ni ìmáàmù fi kíìlì gbogbo ogun yẹn? Ìtẹríba ni, ìtẹríba ni. Kí ló dé tẹ́ ẹ lè ṣe báyìí? Ṣé ẹni tó yẹ kẹ́ ẹ ṣe báyìí fún kẹ́ ẹ lè fi rọ́nà lọ? Afọwọ́ atọ́lé amúfọlọ́ǹbẹ̀yìn, ipò tẹ́wà tẹ́ wà yẹn, ipò mọ́mù tẹ́wà yẹn, inú tiwa ń dùn. Yes, senior mi. Gbogbo ọjọ́ tí bá ti ní program báyìí ni máa sọ, kódà kí tó dé Nàìjíríà, máa ní àṣọ ẹni tó ń sọ̀rọ̀ rẹ̀, senior mi ni o. Àjọlọ podcast kan náà ni àwa fi yín yan gan. Ẹni tó jẹ́ ìmọ̀mú Ọ̀yọ́ tàná, àáfàá wa ni àṣẹ Muhammad Masoud Abdulgani Ali Ọ̀yọ́wì. Àáfàá wa ni wọ́n kó tó di pé wọ́n ṣiṣẹ́, kó tó di pé wọ́n ṣiṣẹ́, à ń fi yín yan gan káàkiri pé ìmọ̀mú Ọ̀yọ́ lé ní, àáfàá wa ni wọ́n. Ọlọ́run mú wọn sọ́dọ̀. Ẹ̀ ń jẹ́ ìmọ̀mú Ògbómọ̀ṣọ́, à ń fi yín yangàn káàkiri gbogbo ayé pé ah, ìmọ̀mù wa, ah, senior mi ni o, senior mi ni o, ah, àfáà mi ni o, senior mi ni o. Ọlá kó ń dáa fún yín ni, ọlá pé ẹ mọ̀rọ̀ sọ, ẹ dá ń tọ́lá hán. Anta sahibul bayani wa tibyan.
Ọlá pé Ọlọ́run ní ó dáa fún yín pẹ̀lú Ọlọ́run ní kó dáa fún yín nídìí ìmọ̀ ni láṣẹ ń fi yín yan gan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tí wọ́n bá yọ yín kúrò lórí oyè yẹn, ẹ bà wá lójú jẹ́. Ẹ bà gbogbo ọmọ Sùlẹ̀ Abíọ́lá lójú jẹ́. Ẹ bà wá lójú jẹ́ because àrímúyangàn wa lẹ jẹ́, fàárí wa lẹ jẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo tún bẹ̀ yín sí ni o. Ẹ tẹ́ jẹ́jẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn tó bá yẹ kẹ́ ẹ bẹ̀, bẹ̀ wọ́n. Ẹ jẹ́ kó gun omi. Gbogbo ká wà lórí múbàrí wá sí yín ti ń le jù. Gbogbo ká wà lórí múbàrí ká mọ fọ̀rọ̀ ránṣẹ́, ẹ mọ́ ṣe mọ́, ẹ mọ́ ṣe mọ́. Nígbà tí mọ̀ọ́mù jagun, ìmọ̀ọ́mù ń fọ̀rọ̀ ránṣẹ́ o. Nígbà tí ọ̀nà clear tán, lóníkálùkù ṣẹ̀ṣẹ̀ wá ń gbèsè lẹ́tà rẹ̀ tó kọ́lẹ̀ sọ́dọ̀ ìmọ̀ọ́mù Ọ̀fà. Ìgbà tó ju ogun lé, ìmọ̀ọ́mù ń ṣe wá sí omi gbóná, nọ́mà wá sí wọn lọ tí wọn nìyẹn. Àmọ́ ńgbà tọ́wọ́ wọn tẹ èkú dà tán, gbogbo lẹ́tà tó oníkálukú kọ síwájú ìmọ̀ọ́mù Ọ̀fà, ìmọ̀ọ́mù wa ṣẹ̀ṣẹ̀ ń kà fún wọn, oníkálukú wa ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ torí ẹ̀. Nígbà tọ́wọ́ wọn tẹ èkú dà tán nìyẹn. Kí ló dé tẹ̀ yẹ kọ́wọ́ yóò tẹ èkú dà tán yẹn tẹ́ ti ń fèsì? Ọlọ́run akọ yín mọ̀ ṣe o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti máa gbọ́ mi, mo ti kó lórí ọ̀rọ̀ afátọ́lẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, ọmọ tá a gbé sókè yìí, Abdulhafiz ló kọ ẹ̀. Gbogbo wa náà láti rí tá a ti máa ń gbé wá sórí program dáadáa. À ń gbà ràn lọ́wọ́ fún un because ó wà nílé ìtọ́jú. Ọlọ́run ní kó lárùn ọpọlọ díẹ̀, so a wà lórí ìtọ́jú. So ẹ jọ̀ọ́, ẹ má ti dáwọ́ ìrànlọ́wọ́ dúró fún wa lórí ẹ̀ o. Àwọn ọmọ tiwa náà ò ní ṣàárẹ̀, àwa náà ò ní ya wèrè, àní yí lórí. Ọmọ aráyò ní fẹ́ gbà fún wa lóúnjẹ lágbára Ọlọ́run, ọlá bíbí anabi Muhammad. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ ti ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yẹn, lórí ọ̀rọ̀ Kazeem àti lórí ọ̀rọ̀ obìnrin yẹn ọlọ́mọdé, adúpẹ́ lọ́wọ́ yẹn ṣe. Iná ò ní tán wo yín, owó yín ò mọ̀ pọ̀ sí, ọlá yín ò mọ̀ pọ̀ sí. Ẹ̀yin tí ẹ̀dẹ̀ tí ìnáwó sí wa náà, ẹ jọ̀ọ́, abẹ̀yìn, a sì ń retí ọwọ́ yín, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Kazeem yìí. Ọmọ tó wà lókè yìí, ó wà nílé ìtọ́jú, a sì nídìí ìrànlọ́wọ́ yín lórí ọ̀rọ̀ ọmọ náà. Ẹ jọ̀ọ́, ẹ sì ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, Ọlọ́run bá wa ràn yín náà lọ́wọ́. Mi ní rí ju báyìí lọ lórí program mi lénìí. Alájà Adéyẹmí Ọlọ́fà lèmi jẹ́, Ọláìwọlá Ajíṣafẹ́ Alábí Oríyọmí Ọládùá. Èmi lọmọ ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí, ọmọ bá ṣojú ọkọ ní mí, ìjàkadì lóru ọ̀fà. Ìjà wọn ìjà kan tí wọ́n ń jà lọ́fà nílé Ọlálọ́mí, ó sojú poro lójú okó, sojú èbè lálà, ìbá sojú olóko ìbálà hàn. Èmi lọ́mọ láàrin búre kan gbọ́dọ̀ jù kan bí kan bá jù kan nílé ọlọ́fà, ogun ló ń dá sílé bàbá tó bí mi lọ́mọ pẹ́ ni mo kúnlẹ̀, mi ò bá rẹ́lẹ́jọ́ mọ́. Ọlálọ́mí ni mo rí ni mo dáṣà kẹrí, ìyẹ̀rúwọ̀ kí ni mo rí ni mo dáṣà là ńlá pa. Ọlálọ́mí ni mo rí ni mo bá dáṣà là ńlọ́bẹ. Ẹ sọ̀rọ̀ làmí, torí tẹ bá làmí, ẹ bá má jẹ́ kábẹ́ ó dilẹ̀ lápá mi. Mi lọ́mọ abáṣu dára agbada ọ̀kín ọlọ́fà mà ló lọ́fà. Ọlálọ́mí ọlọ́mọ ló lọ́mọ. Èmi ni wọ́n kì lákẹ́bàjẹ́, akẹ́bàjẹ́ ni wọ́n fi ń koríki ilé bàbá tó bí mi lọ́mọ. Mi lọ́mọ aṣíwájú ogun lálọ́, agbẹ̀yìn ogun lábọ̀. Wọ́n ní gbéwúrẹ́ gọ̀lọ̀tọ̀ bá sọnù nínú ilé yín, ẹ má wá wálé bàbá mi o. Ìran bàbá mi kì í ṣẹgbẹ́ gbéwúrẹ́ gbéwúrẹ́ o. Bágùtàn ńlá bá sọnù lọ́dẹ̀dẹ̀ yín, ẹ má wá dénú ilé wa o. Àwa kì í ṣẹgbẹ́ gbágùtàn gbágùtàn. Bẹ́ẹ̀dìyẹ ńlá bá sọnù lágbàlá yín, mo fọlọ́ ń bẹ̀ yín, ẹ mọ́ kíbòsí rẹ̀ wálé bàbá tó bí mi lọ́mọ. Ìran bàbá mi kì í ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. Àmọ́ obìnrin rẹ̀ gbọ́dọ̀ tó dùn rí, tó dùn wò, bẹ́ẹ̀ bá ṣe fírítẹ́ ò rí mọ́ lọ́dẹ̀dẹ̀, ẹ máa wá àbọ̀ wálé bàbá mi. Bẹ́ẹ̀ bá wá fẹ́ wá, àbẹ́ fẹ́ rán yẹn wá, ẹlẹ́ṣin ni ẹran wá, ẹ má rìn lẹ́sẹ̀ wá, nítorí pé kí ni, èmi lọ́mọ abọ́pọ́n ńlá jomi torí ẹṣin. Wọ́n ti ń koríki ilé bàbá mi nìyẹn. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò yìí lẹ́yìn. Ó tún dìgbà kan náà tẹ́tù máa láǹfààní àti bá mi pàdé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, ojú yín ò ní fọ́ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ mi, tí yín ò ní di. Ẹ̀yin tẹ́ bá mi tẹ love and like, tẹ́ tún comment, àtẹ̀yin tẹ́ ẹ̀ comment, ẹ ò ní fọwọ́ yín gbọ́mọ sí. Masala wáyé lálẹ́ ká.